Good evening and welcome. I am Ibrahim Adebayo with the Carnival Radio News Update. The Senate will meet with the federal government delegation on Thursday, December 5, to resolve the criticism trailing the proposed tax reform bills being considered for passage by the National Assembly. The Deputy Senate President, Barau Jibrin, disclosed this during plenary today. Barau said the meeting will be held at the National Assembly complex and that the lawmakers must have extensive interactions with the government before passing the tax reform bills. He said the Senate's minority leader, Senator Abba Moro, will lead the senators to the meeting tomorrow. Also, President Bola Tinubu had on Tuesday directed the Ministry of Justice to work with the National Assembly to address the concerns raised by different stakeholders on the tax reform bills. In the meantime, the Pan-Niger Delta Forum, PANDEF, has warned the proponents of Biafra Republic to stop including communities from the Niger Delta and the South-South geopolitical zone in their secessionist agenda. A statement signed by Dombel Donyega, PANDEF National Youth Leader, explained that the Niger Delta is not part of the Biafra Republic, assuring that it will resist any further attempt to associate the region with such plans. He warned that the Niger Delta youth would not take it kindly with any effort to disregard or belittle their leaders and elders through provocative publications or pronouncements by the Biafra agitators. PANDEF also stressed the need for a return to the principles enshrined in the 1964 Constitution that allow for resource control and federalism, contrasting it with the centralization seen in the 1999 Constitution. In another development, an Ekiti State Chief Magistrate Court, Ado Ekiti Division today ordered the remand of human rights lawyer Dele Farotimi and the State Correctional Center. Farotimi was arraigned in court over alleged defamation of character following his book, Nigerian and Its Criminal Justice System, where he alleged, among others, that a senior advocate of Nigeria, Afe Babalola, had compromised the Supreme Court. The Chief Magistrate Abayomi Adeosun, after listening to the police prosecutor Samson Osubo, who filed a 16-count charge allegation to which Farotimi pleaded not guilty, adjourned the matter till December 10, 2024. Farotimi was arrested in Lagos on Monday by policemen from Ekiti State and whisked into Ado Ekiti, following where he was arraigned today. On the foreign scene, Cuba national power grid has collapsed, again leaving millions of people across the Caribbean island without electricity in the latest such failure in recent months. Authorities said the Antonin Guiteras power plant in Matanzas, the country's top electricity producer, shut down about 2 a.m. today, prompting the grid collapse. The Minister of Energy and Mines said in a post on social media that it was working to restore power. Cuba oil-fired power plants, obsolete and struggling to operate, reach a full crisis this year as oil imports from Venezuela, Russia and Mexico dwindled. Also, the system failure today left the capital Havana almost completely in the dark. In the world of sports, Real Sociedad forward Umaru Sadiq has refused to comment on rumors linking him with a move away from the club. The Nigerian international linked up with the White and Blues From Almeria in 2022. The 27 years old sustained a cruciate ligament injury on his second appearance for the Real Sociedad and missed the remainder of the campaign. The striker returned to action at the beginning of last season but has struggled to cement a regular playing spot at the club since then. Sadiq has scored four times in 35 league appearances for Real Sociedad. And that ends the Carnival Radio News Update. Thank you so much for listening. I am Ibrahim Adebayo. You can download the Carnival Media app from the Google Play Store and iOS App Store. Do enjoy the rest of your evening. Ẹ kú ìrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn la mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ lóníròyìn yín. Nínú àkójọpọ̀ ìròyìn ti ìrọ̀lẹ́ òní, Ilé Ìgbìmọ̀ Asòfin Àgbà nílẹ̀ yìí ni wọ́n ti ṣetán àti ṣe ìpàdé papọ̀ pẹ̀lú ikọ̀ látọ̀dọ̀ ìjọba àpapọ̀ lọ́la tí í ṣe ọjọ́ 5 oṣù kejìlá nípa àbádòfin tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó orí tíjọba fi ṣọwọ́ sáwọn asòfin fún àgbéyẹ̀wò tó ń ti bíbuwọ́lù. Ẹni tí í ṣe igbákejì adarí Ilé Asòfin Àgbà, Sẹ́nitọ̀ Barau Jibrin, ló sì sọ lójú ìkéde náà bẹ́ẹ̀ lónìí lásìkò ìjíròrò wọn. Bákan náà ni Sẹ́nitọ̀ Barau tún ṣe lálàyé nínú ọ̀rọ̀ rẹ̀ síwájú wípé ìpàdé táwọn fẹ́ ṣe pẹ̀lú ikọ̀ tíjọba àpapọ̀ fẹ́ gbé dìde ni yóò wáyé nílé asòfin tó wà nílùú Àbújá, níbi táwọn ó ti ṣàgbéyẹ̀wò àwọn àbádòfin nípa ọ̀rọ̀ owó orí kó tó di pé yóò di bíbuwọ́lù. Bẹ́ẹ̀ ni kò ṣàì tún fìdí ẹ̀ múlẹ̀ wípé olórí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú tó kéré jù nílé asòfin àgbà, Sẹ́nitọ̀ Abba Moro, ni yóò kó àwọn akẹgbẹ́ rẹ̀ tó kù sòdí níbi ìpàdé ọ̀hún lọ́la. Tẹ́ ò bá gbàgbé, Ààrẹ Bọ́lá Tinubu ló pa á láṣẹ fún iléeṣẹ́ ìjọba tó ń rí sí ètò ìdájọ́ lọ́jọ́ Ìṣẹ́gun láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ẹ̀ka àwọn asòfin lójúnà àti wá ojútùú tó lóòrìn sáwọn abala àbádòfin ọ̀rọ̀ owó orí tó fẹ́ máa da àwuyewuye sílẹ̀ láàrin àwọn èèyàn ilẹ̀ yìí lápapọ̀. Nínú ìròyìn míì ẹ̀wẹ̀, ẹgbẹ́ Pan Niger Delta Forum tí wọ́n tún dàpè ní ẹgbẹ́ PANDEF ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi kìlọ̀ síta fáwọn èèyàn tí wọ́n ń pè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Biafra láti má ṣe kéde àwọn ìletò lẹ́kùn Niger Delta àti ẹkùn gúúsù mara orílẹ̀-èdè Biafra rárá. Eléyìí ló jẹyọ nípasẹ̀ àtẹ̀jáde tí adarí àwọn ọ̀dọ́ nínú ẹgbẹ́ PANDEF, Ọ̀gbẹ́ni Dumbbell Donyega, buwọ́lù, níbi tó ti sọ lásanyọ pé ẹkùn Niger Delta ní kì í ṣe ara orílẹ̀-èdè Biafra tí wọ́n ń pè fún. Bákan náà ló tún wá ké sáwọn ọ̀dọ́ Niger Delta láti má fojú tẹ́ńbẹ́lú àwọn adarí lẹ́kùn ọ̀hún nípa sísọ̀rọ̀ kò bákùngbé sí wọn. Ẹgbẹ́ PANDEF náà tún ṣe é láfikún nínú àlàyé wọn síwájú pé ó ṣe pàtàkì kíjọba ṣàgbéyẹ̀wò ìwé òfin tọdún 1964 eléyìí tó fààyè gbà káwọn ìjọba ìpínlẹ̀ máa darí àwọn nǹkan àlùmọ́ọ́nì, èyí tí kò sí nínú ìwé òfin ọdún 1999 tó gbé agbára fún ìjọba àpapọ̀ láti máa ṣàmójútó àwọn nǹkan àmúṣọrọ̀. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ ló ti ń ròyìn. Ẹ tún lè gbọ́ wa bákan náà lójú ìtọ̀nà www.carnivalmedia.ng. Bákan náà lẹ lè tún lọ sójú ìkànnì ayélujára App Store tàbí Google Play Store, kẹ́ sì lọ download app Carnival kẹ́ ẹ fi sórí ẹ̀rọ Android yín lẹ́ẹ̀bá láǹfààní àti máa gbọ́ wa láti ìgbàdégbà. Ẹ kú iṣẹ́ látàárọ̀. Ọlọ́run bá mi Èdùmàrè yóò dé ìgbìyànjú wa ládé, àní ṣiṣẹ́ ọ̀hún Láṣẹdànù kẹ́ ní ọjọ́ rere o.